Ẹni tó bá wù mí mo kí, ẹni tó bá padà wù mí mo kí. Ọba ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là àbọrú, ẹ̀là àbọyè, ẹ̀là àbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Fídíò tí mò ń ṣe yìí, ó dá lórí àwòrán tí ọmọ tó ń pè ní ìkànnì òmùgọ̀ kan báyìí tó lọ gbé jáde. Fídíò tí bóyá òun Pétu Ìjẹ́rù ànákú bàbá yẹn, pásítọ̀ kan tó gbé adé àrè lọ sí church, tó gbé adé tó ju adé àrè lọ sí church, tó lọ fi ń ṣe ìwúre fáwọn èèyàn nínú church, tó wá sọ pé òun gangan ni òun dé ojúlówó adé àrè, pé òun lòun ní adé àrè. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí wọ́n bá ti sọ fún wa, mo máa ń sọ fún àwọn èèyàn tó ń tẹ̀lé mi pé tá a bá ti ń lo common sense pẹ̀lú ìtàn, wọn ò ní máa fi ìtàn kó wa lọ́bẹ̀ lómi ọbẹ̀ jẹ. Number one, bàbá tó sọ pé òun lòun dé adé àrè, pé òun lòun la adé àrè, tó dẹ̀ gba adé àrè lọ ṣọ́ọ̀ṣì, tó bá jẹ́ pé adé àrè tí Ọ̀ọ̀ni ń dé lòun náà ń dé, ṣé kí ló dé tó ṣe jẹ́ pé adé àrè ti tọ̀ ní 50 kg? Gbogbo ala máa ń rí pé tí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà tó bá ti dé adé àrè yẹn, bí wọ́n ṣe máa ń ṣe, tí wọ́n máa máa mì sọ́tún mì sósì, tí wọ́n máa ń fi adé yẹn ṣèwúre, tí àwọn èèyàn máa máa tẹ̀lé wọn, tó máa gbé wọn, tó jẹ́ pé adé yìí máa wúwo gan. Lẹ́yìn tó bá ti ṣe àwọn nǹkan tó bá ṣe tán ni bàbá máa tó lè rìn. So kí ló dé tí ẹ ò ṣe wúwo sórí ẹ̀? Tó bá yẹ pé nǹkan tí bàbá dé ni o lòun náà dé ni o, kí ló dé tí ò ṣe máa mi òun, kó máa fì í, kó máa fì sẹ́gbẹ̀ẹ́, kó máa fì sósì, kó jẹ́ pé bóyá wọ́n ń fà á lọ́wọ́, wọ́n ń fà á lẹ́sẹ̀ ni? Ìkejì ni pé gbogbo wa la mọ̀ pé kí bàbá wa Ọọ̀ni tó dé adé àrè, wọ́n máa lọ sí, wọ́n máa wà níbì kan fún ọ̀sẹ̀ kan. Wọ́n máa ó ní àwọn nǹkan tó máa ṣe, àwọn ètùtù, àwọn nǹkan tó máa ṣe kí wọ́n tó dé adé yẹn sórí. Nígbà tó bá dẹ̀ ṣe ọdún ọlọ́jọ́ nìkan ni wọ́n máa ń dé. Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ bàbá yẹn pé ṣé kóun náà tó dé adé yẹn, torí pásítọ̀ ló pera ẹ̀, ṣé ó níbi tó wọ̀ fún ọ̀sẹ̀ kan tí wọ́n ṣètùtù fún un? Ìyẹn adé yẹn là ń sọ o. Ṣé ó níbi tó wọ̀ ọ̀sẹ̀ kan tó ṣètùtù fún un? Ìbéèrè ẹlẹ́kẹta tí mo fẹ́ béèrè lọ́wọ́ pásítọ̀ yẹn ni pé adé tó ń sọ pé àwọn làwọn nìyí, bàbá ńlá ẹ̀ mélòó ló dé? Kó wá fún wa ní fọ́tò àwọn bàbá ẹ̀ tó ń dé kó tó di pé òun dé. Tí bàbá yóò bá ti ní proof, kẹ́ mọ̀ pé copyright ló wà lórí ẹ̀, kò ń ṣe irú eléyìí tó wà lórí Ọ̀ọ̀ni ló wà lórí ẹ̀. Ó lọ ṣe copy yẹn ni, ó lọ ṣe copy yẹn ni, kò ń ṣe adé tọ̀ni ni. Tó bá tiẹ̀ sọ pé bóyá Òjé Ìpẹ̀tù o, pé bóyá àwọn ló gbé, àwọn ló ní adé àrè, àwọn ló gbé adé àrè fọ́ọ̀ni, tí mi ò fẹ́ gbàgbọ́. Ìdí tí mo sọ bẹ́ẹ̀ ni pé tó bá jẹ́ pé ìtàn tí mo sọ èyí tí ò bá jẹ́ òótọ́, I stand to be corrected. So some years ago, ó ti pẹ́, mi tiẹ̀ tí mo pé mo máa di sọ̀rọ̀sọ̀rọ̀ ńgbà yẹn, ṣùgbọ́n mo ti wà nínú ká máa ṣèwádìí, ká máa sọ̀tàn, so ká máa ṣèwádìí nínú ọ̀rọ̀ ìtàn. Àwa wà nínú group yẹn, ayé Yahoo Messenger ní o. Àwa ń sọ pé wọ́n ní Odùduwà gbé adé àrè wá láti Mẹ́kà. Arákùnrin yẹn ọmọ Ilé-Ifẹ̀ ni. Ó dẹ̀ bínú sí wa lọ́jọ́ náà pé Odùduwà ò gbádé àrè wá láti Mẹ́kà o. Bíi ti ẹ̀yẹ mi gan, inú ọkùnrin yẹn gan bí èmi pé torí èmi bíi mo rò pé ọmọ Mẹ́kà ni mí. Odùduwà ò gbé adé àrè wá láti Mẹ́kà o, wípé adé àrè, Ilé Ifẹ̀ ni wọ́n ti ṣe adé àrè o. Ṣùgbọ́n nǹkan tóun sọ, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, káwọn ará Ilé Ifẹ̀ kan jọ̀ọ́, kán dáríjì mí, kán dẹ̀ ṣe àtúnṣe. Ó ní pé òrìṣà ńlá ló fún Odùduwà ní adé àrè. Ó ní adé idẹ ní adé Odùduwà. Ó ní ṣùgbọ́n nígbà tí Odùduwà fẹ́ ọmọ Ọbàtálá, wípé Ọbàtálá ló wá ṣe adé yẹn, tó wá present ẹ̀ fún Odùduwà, wípé so òun ló present adé yẹn fún Odùduwà, ìyẹn adé àrè yẹn. So ìyẹn ìtàn tí mo gbọ́ tipẹ́tipẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹnu ọjọ́ mẹ́ta tí wọ́n ń sọ̀rọ̀ aṣadé kò Ṣadé àrè ni mo rí ọmọ Ilé Ifẹ̀ kan, ó kọ sí comment, ó ní pé Ọ̀ọ̀rà ló ní adé àrè.
Ẹnìyẹn náà, mi wà bọ̀ bí ọmọ Ifẹ̀ ni, bóyá kì í ṣe ọmọ Ifẹ̀ bọ̀, ẹnìyẹn ṣàkọ sí comment. Ìyẹn ní nǹkan méjì tí mo ti gbọ́ lórí pa adé Àrè. So kí ni à ń gbìyànjú láti sọ ni pé wọ́n ní pé Ọ̀rà ló ní adé Àrè, àwọn ọmọ ẹ̀ ló ń dádé Àrè. Ẹnìkan ló kọ sí comment. So mi ò nǹkan tí mo ń try láti sọ ni pé bóyá bó ṣe rí nìyẹn, èmi ò mọ̀, but mo ti sọ Ọbàtálá yẹn náà. So kí là ń gbìyànjú láti sọ ni pé so adé Àrè o, ìgbà tí Odùduwà fẹ́ ọmọ Ọbàtálá, Ọbàtálá ló fi ṣe ẹ̀bùn fún Odùduwà, pé torí adé idẹ ni adé Odùduwà, òun ló fún Odùduwà ní adé Àrè. Ìtàn kan tí wọ́n tún wá sọ wípé àwọn Olójùdó ló ní adé Àrè, pé iwin ló hu adé yẹn fún wọn. Tá a bá ti wo ìtàn yẹn báyìí, kò yẹ irú ìtàn yẹn, kò yẹ ká tiẹ̀ ìtàn yẹn, ó yẹ ká mú ìtàn yẹn ká jù sínú dustbin. Ìdí ni pé tẹ bá rí adé Àrè, ẹ rí adé Àrè, ẹ rí ó rẹ̀ pé bíi sign Òṣùmàrè wà ńbẹ̀, ẹ rí àwọn ìlẹ̀kẹ̀ àwọn òòṣà, ìlẹ̀kẹ̀ àwọn òòṣà, àwọn irúnmọlẹ̀, ẹ máa rí ìlẹ̀kẹ̀ àwọn òrìṣà, ẹ máa rí lára àwọn ìlẹ̀kẹ̀ yọtú yẹtu tó wà lára adé Àrè yẹn, ìlẹ̀kẹ̀ òòṣà, ẹ máa rí ìlẹ̀kẹ̀ Ifá. Ẹ jọ̀ọ́, ṣé iwin yẹn òun ló hun? Nígbà tí iwin yẹn hun adé yẹn tán, ó wá kó àwọn ìlẹ̀kẹ̀ òòṣà sí. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? So with that, ẹ ti rí pé bóyá iwin ló hun adé yẹn tó wá fún àwọn Olójùdó ní adé yẹn. Ẹ ti rí pé ìtàn yẹn kò make sense. Ẹ má bínú o, ẹ má bínú, ẹni tó bá ń gbọ́ story, tó bá ń gbọ́ ọ̀rọ̀ mi, kò make sense. A ti wà ní èyí tó jẹ́ pé tán bá sọ̀tàn, a gbọ́dọ̀ gbé ìtàn yẹn sí, ká gbọ́dọ̀ gbé, ká tún gbé ìtàn yẹn yẹ̀wò pé ṣé ìtàn yẹn ṣó make sense àbí kò make sense. Torí pé báwo ni wọ́n ṣe máa fi ìlẹ̀kẹ̀ Ọ̀ṣun, ìlẹ̀kẹ̀ Ọbàtálá, ìlẹ̀kẹ̀ Ọ̀rúnmìlà tó máa fi gbogbo ẹ̀ sádé, ìlẹ̀kẹ̀ Ifá, ìlẹ̀kẹ̀ gbogbo àwọn irúnmọlẹ̀, báwo ló ṣe máa fi sádé? So ẹ ti rí pé kò make sense, kò make sense. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé so which is pé àwọn tó ń sọ pé bóyá iwin ló hun adé yẹn fáwọn, ìyẹn bóyá àwọn òjé ìpẹ̀tù àbí nǹkan kan yẹn, ìyẹn ọmọ àníyẹn, that is a fake, is a fallacy. Fallacy lèmi kà á sí. Yes, as bí mo ṣe wà yìí, mi ò lè gba irú history yẹn gbọ́. Tó bá jẹ́ pé kò sí gbogbo ìlẹ̀kẹ̀ àwọn òòṣà yẹn ń bẹ̀, mo lè gbà á, but tó jẹ́ pé ìlẹ̀kẹ̀ òòṣà ló bá wá, báwo mo ṣe fẹ́ gbàgbọ́? So which means pé adé yìí, adé sacred ni, sacred adé ni tí wọ́n ṣe ni. So adé ìṣẹ̀ǹbáyé dẹ̀ ni, kò ń ṣe iwin kankan ló ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́ wípé bàbá wa Odùduwà ẹ̀ ńgbà tán délé Ifẹ̀, àwọn ńgbà tí wọ́n jọba nífẹ̀ẹ́ ní ìṣòwò tó ń padà wálé, ńgbà tán wá jọba, torí bàbá máa ń jagun káàkiri ni. So ìgbà tán padà wálé, tán wá jẹ ọba nílé Ifẹ̀, wọ́n ní pé bàbá àwọn ìlú 13 tí gbogbo wọn dẹ̀ ti ní ọba, ara wọn ní ọba Ìlọràn, ọba Lúfẹ̀, gbogbo wọn bẹ́ẹ̀ tí bàbá wa ní gbogbo wọn parapọ̀ láti bẹ̀rẹ̀ ìjọba. So tá a bá wo nǹkan tó ń sọ bẹ́ẹ̀, ẹ rí i pé ọ̀dọ̀ wa làwọn òyìnbó ti kọ́ pé kán pa àwọn èèyàn pọ̀ lénìí láti máa ṣèjọba. Administration, ọ̀dọ̀ wa náà ti kọ́. So àwọn tí bàbá papọ̀ yìí, so bóyá àwọn Olójùdó yẹn wà ńbẹ̀, I don't know. So ó possible kó jẹ́ pé bóyá àwọn bàbá wọn palace chief ni wọ́n, tó jẹ́ pé àwọn ló máa ń keep adé yẹn. Yes, ó lè jẹ́ palace chief ni wọ́n tó máa ń keep, tó jẹ́ pé àwọn ló máa ń keep adé yẹn nígbà yẹn, because kò sí anybody nílé ayé yìí tí wọ́n máa hun adé ilé bàbá ẹ̀ fún, tó á dẹ̀ máa wá tọ́jú adé ilé bàbá ẹ̀, tẹ́lòmíì á máa lò ó, tí òun ò dẹ̀ lè gbé sórí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká, bàbá ẹ̀ ló ládé, kò tó bẹ́ẹ̀ láti gbé sórí, òun dẹ̀ ń gbé fẹ́lòmíì kó máa dé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé kínní. So that could be what happened then. Bàbá ẹ̀ bí àwọn chief, palace chief, because tẹ bá ń gbọ́ story, ẹ lè decode nǹkan tó ti ṣẹlẹ̀. So ara àwọn, bóyá bàbá ẹ̀ ló ń tọ́jú adé. Ṣe mọ̀ pé àìmọ̀ káwọn tradition wa, we have a lot of things. Ó ní àwọn assignment tó máa ń fún àwọn èèyàn.
Ó ní àwọn assignment, especially àwọn adé ilé ọba ń sìn. Àwọn ibòmíràn tó jẹ́ pé ó ní àwọn tó wà ní ìtajà adé, àwọn náà máa ń wọ adé, àwọn náà máa ń dé ọba ládé. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn ló máa ń dé adé sórí ọba. Even ní Britain yìí, àwọn kan ló ń dé adé sórí ọba, àwọn kan ló máa ń dé adé sí orí ọba, àwọn kan ló ń dé adé sórí ọba. Adé kan wà tó jẹ́ pé tí ọba bá fẹ́ dé, ẹni tó máa ń dé adé yẹn, ìyẹn ní England wa yìí ni o. Ẹ mọ̀ pé adé oríṣiríṣi ni ọba England ní wà. Adé ẹ̀kan wà tó jẹ́ pé èèyàn tó bá fẹ́ dé adé ẹ̀ yẹn, tó bá ti dé adé yẹn fún un, àtẹ̀yìn ló máa ti gbé sórí ẹ̀. Ìgbà tí màmá wà láyé, ó máa fi ẹ̀yìn ló máa fi rìn padà. Kò gbọ́dọ̀, ó máa fẹ̀yìn, ẹ̀yìn ló máa fi rìn padà. Ẹ̀yìn ni ẹni tó bá dé adé yẹn ló máa fi rìn padà. So nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé irú àwọn ẹni tó ń dé adé yẹn sìn, ó lè jẹ́ pé ìran kan ló máa ń dé adé yẹn bẹ́ẹ̀ yẹn. Ṣé ó wá jẹ́ pé àwọn tó ládé yẹn, tó ń dádé yẹn sìn, ṣé òun wá ló ládé àwọn Britain? Ṣé òun ló ládé wọn ni? Òun kọ́ ló ládé wọn. So tó wá yẹ pé Olójùdó ló ládé yẹn, báwo ló ṣe máa wá gbádé bàbá ẹ̀ fún Ọọ̀ni? So ṣe rí àwọn tí wọn bá ti ní regard fún tradition, wọ́n máa ń like láti anything, kò sí nǹkan tó lè ṣe láti fi ba ìṣẹ̀ṣe jẹ́. A ní evidence, a rí proof àwọn Ọọ̀ni tó kọjá tí wọ́n dádé àrè sórí, àbí bó tẹ̀ jẹ́ pé ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí fọ́tò, but ìgbà tí fọ́tò dé, photography, a rí lórí Ọọ̀ni Adémilúyì, a rí lórí Ọọ̀ni Tadéníkáwò, a rí adé àrè lórí bàbá wa Síjúadé, a dẹ̀ tún rí adé àrè lórí bàbá wa Ògúnwùsì, ìyẹn bàbá tó wà nílẹ̀ báyìí, Ọ̀jájá kejì. A rí adé lórí wọn, adé lórí wọn. Ẹ jọ̀ọ́, àti gbogbo àwọn olóyè, àwọn òjèrè àwùjọ ìgbésọ̀ yẹn, kán lọ kó fọ́tò àwọn bàbá wọn tó dádé àrè wá fún wa. Fọ́tò ṣáà ti dé, àwọn náà dẹ̀ ti lọ́ba láti gbà yẹn. So bàbá wọn tó dé adé àrè ní bí 18th century, kán bá wa kó fọ́tò ẹ̀ jáde. Tọ́wọ́n bá ti rí bá wa kó jáde, kán shut up, kán shut up. So ọmọ ìkànnì òmùgọ̀ yẹn, òun ló lọ gbé fídíò yẹn ibi tí bàbá yẹn ti ṣe fídíò, òun ló padà lọ gbé fídíò yẹn tó fẹ́ fi ẹni tọ́lọ́run bá ti gbéga, kò sẹ́ni tó lè mú wálẹ̀. Orí ni mo sọ pé ẹni tó bá fẹ́ jẹ Aláàfin kó ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọ̀yọ́, ó gbọ́dọ̀ jẹ́ kíni, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọ̀yọ́. Ẹni tó bá fẹ́ jẹ Ọọ̀ni, tó fẹ́ jẹ Ọọ̀ni, tó fẹ́ jẹ àrólé Odùduwà, wọ́n gbọ́dọ̀ bí nífẹ̀ẹ́. Ìdẹ̀kan ṣe kán tún bí nífẹ̀ẹ́, wọ́n á tún bí nílé ọba. Ẹni tó bá fẹ́ jẹ àrólé Ọbàtálá ń sìn, ó gbọ́dọ̀ wá láti ìdílé Ọbàtálá. So bẹ́ẹ̀ náà ṣe ń ṣe nílé Ifẹ̀. Àwọn ọmọ ló ń rólédè bàbá wọn. Tẹ bá sọ pé Ọọ̀ni bàbá tiwa, tẹ sọ pé bàbá tiwa pé ẹrú ni, ṣé ẹrú náà lọ́ba lẹ́sùn? Ṣé ẹrú ni ọba Jíó? Ṣé ẹrú lọ́ba Lúfẹ̀? Torí gbogbo wọn àrólé ni wọ́n jẹ́ fún bàbá wọn. Àrólé ọba lọ́rùn. Àrólé is our own language, èdè tàwa nìyẹn. Níbi àkókò àrólé ni ọmọ ló ń rólédè bàbá ẹ̀. Wọ́n ní pé tí iná bá kú àforíbojú, tọ̀gẹ̀dẹ̀ bá fọ́ àfọ̀bẹ̀ lọ. Tálájò bá sí nílé, wọ́n ní ọmọ ẹni ló ń wọléde ni, ọmọ ẹni ló máa ń jẹ́ àrólé ẹni, ọmọ ẹni. So eléyìí tí wọ́n sọ pé ẹni tí ò bá yàn tán ló ń rólé ọmọ ẹ, báwo ló kí ló fẹ́ fi rólé? Ọmọ ẹni àrólé ẹ̀. So gbogbo jágajàga tẹ́ ẹ̀ ń post láti fi dọ̀tí bàbá títí wa, kẹ́ máa wá sọ pé olórí ọba títí àwa, ẹni tó jẹ́ olórí nílé Ifẹ̀ tá a ti ṣàn wípé ẹrú ni. Ẹ lọ gbé àwọn nǹkan tí ò make sense, ẹ lọ gbé jáde. Wọ́n tún lọ gbé ọ̀rọ̀ bàbá yìí, ọba Ọbátẹ́rù, pé Ọbátẹ́rù pé bàbá wa Ọ̀nìrìṣà lẹ́rú. Fídíò tí Ọbátẹ́rù ṣe ní ó ti pẹ́, fídíò yẹn ti pẹ́ gan-an, ìyẹn tí bàbá Ọbátẹ́rù yẹn ṣe, kábíyèsí yẹn tó ń ti ṣe ń gbà yẹn, kò síbi tó ń ti pe bàbá wa Ọ̀nìrìṣà lẹ́rú. Nǹkan tí bàbá yẹn sọ nínú fídíò yẹn ni pé àwọn lẹ́tọ̀ọ́ sí ọba nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọmọ ọ̀sán gangan ọba Mákin. Wọ́n dẹ̀ sọ pé àwọn ọmọ Odùduwà ló lé àwọn kúrò ńfẹ̀, wípé àwọn bàbá wa Ọ̀ọ̀ni pé wọn ò ní right láti dúró nífẹ̀ẹ́.
Torí pé Mẹ́kà ni bàbá wọn ti wá. Nǹkan tó ń sọ nìyẹn o. Wọn ò sọ pé ẹrú ni wọ́n o, pé torí pé wọ́n sọ pé wọ́n ní torí gbà táwọn lọ school pé wọ́n sọ pé Mẹ́kà ni bàbá wọn ti wá, pé ṣùgbọ́n sí àwọn Benin tún sọ pé ọmọ Benin ni bàbá Odùduwà, wípé àwọn kan nífẹ̀ẹ́ náà tún sọ pé à bàbá wa Odùduwà o, pé kò ń ṣe àjèjì nílé Ifẹ̀ o. So kò síbi tí bàbá Ọbátẹ́rù tó ti pe àwọn bàbá wa Ọọ̀ni ní ẹrú àbí tó ti pè wọ́n ní abọrẹ̀, kò síbi tó ti pè wọ́n bẹ́ẹ̀. Ẹni tó bá rí fídíò tó fi pè wọ́n bẹ́ẹ̀ kó èmi fídíò tí mo tiẹ̀ tí mo dẹ̀ pé mo tiẹ̀ tún share ẹ̀ gan gbà yẹn, tí mo share ẹ̀ fáwọn èèyàn pé ẹ gbọ́ sọkúsọ tí bàbá yẹn sọ. Ó dẹ̀ pé mo tiẹ̀ ṣe bóyá mo tiẹ̀ reply wọn briefly gan nígbà yẹn gan. Yes, ó dẹ̀ bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. So ìyẹn àwọn tó ń gbé fídíò káàkiri, tó ń gbégbèkúgbè káàkiri láti fẹ́ fi dọ̀tí bàbá títí wa Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé bàbá tiwa ò kì í ṣe ẹrú, ọmọ Odùduwà ni bàbá títí wa. Bàbá wa ń rólédè bàbá ẹ̀, òun ló di lé mú. Just like ṣé gbogbo ọmọ Ọ̀rànmíyàn tó ń bí sọ̀yọ́ ilé, ṣé gbogbo wọn ló lè jà láàfin? Gbogbo wọn kọ́ ló lè jà láàfin, because bí gazette yẹn ṣe rí, wọ́n tó ni. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀rànmíyàn náà ló fọ́ káàkiri ń sìn, wọn ò lè jà láàfin, wọn ò lè jọba, wọn ò lè jọba, torí pé àwọn tí Ifá gbé ọlá fún sìn láti máa jẹ ọba nílùú Ọ̀yọ́, àwọn lọmọ Aláàfin Àtìbà tí wọ́n dẹ̀ wá láti fẹ́ pé inú oko bàbá wa Aláàfin Awólẹ̀ ni wọ́n ti jáde. So ṣé gbogbo ọmọ àwọn ọmọ Aláàfin Awólẹ̀ tó kù nísìn tó wà káàkiri, ṣé wọ́n lè wá máa claim ọba? Àwọn ọmọ Àjàgbó ńkọ́? Àwọn ọmọ Abíọ́dún ńkọ́? So bí ó ṣe ti wà ní títò nìyẹn pé àwọn ọmọ bàbá wa o, Aláàfin Àtìbà o, àwọn ló ń jọba ní ìlú Ọ̀yọ́ o. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Odùduwà, òun náà fẹ̀yìn sílẹ̀ fún àwọn ọmọ tiẹ̀ náà. Gbogbo èlò ìtàn irọ́ ni pé kò sí ẹni tó ponú, ẹni tó ponú jù láyé. Báwo ni odindi ọba tó làmìlaka bí Odùduwà á dẹ̀ fẹ́ nígbà tó mọ̀ pé nígbà tó bá fẹ́ jókòó ńlẹ̀, á wá ní pé ẹrú òun ni kó máa ṣe ilé òun, kó máa ṣe lédè òun, á rán gbogbo àwọn ọmọ tiẹ̀ pé kán lọ tẹ̀dó. Ẹ mọ ìyà téèyàn yẹ kó tó tẹ̀dó. Á wá ní pé ẹrú tòun o, òun ni kó máa ṣe lédè òun. Bó lẹ ti gbọ́rú ẹ̀ rí? Ṣé bàbá wa Ọ̀rànmíyàn, wọ́n tún sọ version míì, ṣé bàbá Ọ̀rànmíyàn ọmọ ọ̀dọ̀ ẹ̀, ṣé bàbá Ọ̀rànmíyàn tí wọ́n lọ sí Benin, tí wọ́n make sure pé ọmọ wọn jọba ní Benin, tí wọ́n tún lọ sọ́yọ́, wọ́n make sure pé ọmọ wọn jọba ní Ọ̀yọ́, tí wọ́n dé Òkò, wọ́n tún make sure pé ọmọ wọn jọba. Ṣé bàbá yẹn ló máa wá padà wá sí ìlú ẹ̀ tí ò ní fẹ̀yìn lẹ̀? Yẹn bàbá wa Ọ̀rànmíyàn, ṣé òun ló máa padà wá sí ìlú ẹ̀ tí ò ní ní kinní tó yẹ pé láyé àtijọ́, ayé àtijọ́ strict gan, tó yẹ pé ìlú èèyàn báyẹn gbọ́dọ̀ bí wọn síbẹ̀, tó dẹ̀ jẹ́ pé in most cases ọmọ tó bá máa jẹ́ pé ọmọ tó máa succeed bàbá ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ìyá ẹ̀ jọmọ ìlú yẹn. Ẹ wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo ti sọ ìyẹn, ọ̀rọ̀ tó gbé mi wá gangan lórí ọ̀rọ̀ adé yẹn ni. So lámbà ni o, kò sí nǹkan tuntun kankan bẹ́ẹ̀. A ní sọ jù báyìí lọ nígbà kan náà.